So ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo yòówù tẹ́ ti ń rọ̀fẹ́ àti máa wò mí. Mo sì kí ẹ̀yin tí ó jẹ́ pé lọ́sàn-án lẹ̀ ń rọ̀fẹ́ àti máa gbọ́ mi báyìí, lẹ̀ ń wò mí, ẹ̀yin náà ẹ káàsán. Ẹ̀yin tó sì ṣe pé láàárọ̀ náà lẹ wà tẹ́ ń ṣe kíni tẹ́ ń wò mí, mo kí gbogbo ẹ̀yin náà pé kẹ́ ẹ káàárọ̀, kẹ́ ẹ kú ojúmọ́, wọn kò ní ìbàjẹ́, ojú òní tiwa. Ǹjẹ́ orúkọ tèmi ni Missionary Mark Michael Abídèmí, bẹ́ẹ̀ ni orúkọ tèmi. Mo kí gbogbo yín pátápátá pé ká kú dédé àsìkò yìí, gbogbo yòówù tẹ́ ti ń wò mí. Ǹjẹ́ nípa ìjìnlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí mo ti ń bá bọ̀ láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn, èní tún jẹ́ ọjọ́ kan tí mo tún fẹ́ fi jẹ́ kí á gbé nǹkan yẹ̀ wò nípa ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Matthew. Lónìí, Bíbélì kíkà wá wà nínú ìwé Matthew orí 1 ẹsẹ̀ 21, Matthew chapter 1 verse 21. Ẹ jẹ́ á wo nǹkan tí ó sọ. Ó ní yóò sì bí ọmọkùnrin kan, Jésù ni ìwọ ó pe orúkọ rẹ̀, nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Ó ní yóò bí ọmọkùnrin kan, Jésù ni ìwọ ó pe orúkọ rẹ̀, nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Tí Bíbélì bá ń sọ̀rọ̀ báyìí, mi ò mọ̀ ojú tẹ̀yin fi ń wò ó, mi ò mọ ibi tí ẹ̀yin ń túmọ̀ rẹ̀ sí nígbà tí ẹ bá kà á. Bóyá àǹgbà tẹ̀yin ń ka verse yìí, mi ò mọ ohun tẹ̀yin ń rò lórí ẹ̀. Ṣùgbọ́n lálẹ́ yìí, mo fẹ́ kí ẹ farabalẹ̀ láti lè gbọ́ kí ni Ọlọ́run sọ àti pé kí ni ọkàn Ọlọ́run tí ó pamọ́ sínú verse yìí. Ó ní yóò bí ọmọkùnrin kan, Jésù ni wọ́n pe orúkọ rẹ̀, nítorí òun ni yóò gba àwọn ènìyàn là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Tí ó bá rí bẹ́ẹ̀, ó túmọ̀ sí pé gbogbo àwa èèyàn tí a wà láyé, a jẹ́ ẹlẹ́ṣẹ̀. Ṣó ti yé yín nísìnyí? A jẹ́ ẹlẹ́ṣẹ̀. Nígbà tí a jẹ́ ẹlẹ́ṣẹ̀ yìí, mo fẹ́ kí ẹ wo nǹkan kan bẹ̀ nínú gbólóhùn yẹn. Wọ́n ní nítorí Jésù ló máa gbà á là kúrò nínú ẹ̀ṣẹ̀ wa. Ó túmọ̀ sí pé àwa tá a jẹ́ ẹlẹ́ṣẹ̀ yìí, a ò lè gbára wa là kúrò nínú ẹ̀ṣẹ̀ wa. Tó bá jẹ́ pé a lè gbára wa là kúrò nínú ẹ̀ṣẹ̀ wa ni, wọn ò ní sọ pé Jésù máa wá gbà wá là kúrò nínú ẹ̀ṣẹ̀ wa. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Now, pẹ̀lú ọ̀rọ̀ méjì tí wọ́n sọ yìí pé wọ́n máa bí Jésù ló máa gbà wá là kúrò nínú ẹ̀ṣẹ̀ wa, ó túmọ̀ sí pé a jẹ́ ẹlẹ́ṣẹ̀. Ó tún túmọ̀ sí pé a ò lè gbára wa là kúrò nínú ẹ̀ṣẹ̀ wa. Ǹjẹ́ gbogbo yín mọ̀ pé ẹ jẹ́ ẹlẹ́ṣẹ̀ nítòótọ́? Báwo ni a ṣe jẹ́ ẹlẹ́ṣẹ̀? Ọ̀nà wo ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn rò sílẹ̀ ní pé a gbà jẹ́ ẹlẹ́ṣẹ̀? Torí tí èèyàn bá mọ̀ bí òun ṣe jẹ́ ẹlẹ́ṣẹ̀, kò lè mọ bí a ṣe ń bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹni tí kò bá sì bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ títí tó bá fi kú, irú ẹni tọ̀hún, inú iná ni yóò parí ìrìn àjò ayé rẹ̀ sí. Kò sí ìjọba ọ̀run fún irú ẹni bẹ́ẹ̀. Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń sọ lénìí, ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wa. Ṣùgbọ́n nínú Bíbélì, wọ́n kọ síbẹ̀ pé ẹlẹ́ṣẹ̀ máa ń lọ sínú iná. Gbogbo wa ń fẹnu sọ pé a jẹ́ ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n gbogbo wa kò gbàgbọ́ pé gbogbo ẹlẹ́ṣẹ̀ ń lọ sí inú iná. Nítorí náà ni ọ̀pọ̀lọpọ̀ bó ṣe jẹ́ ẹlẹ́ṣẹ̀, òun ò wá ọ̀nà láti bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n lójoojúmọ́ ó ń continue nínú ẹ̀ṣẹ̀. Ṣé tí mò ń sọ yé wa? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn kò mọ bí a ṣe di ẹlẹ́ṣẹ̀. Bí a ṣe di ẹlẹ́ṣẹ̀ rèé nínú ìwé Rome orí 5 ẹsẹ̀ 19, Rome chapter 5 verse 19. Ẹ gbọ́ nǹkan tóun sọ nínú ìwé Rome. Ó ní nítorí gẹ́gẹ́ bí nípa àìgbọ́ràn ènìyàn kan ènìyàn púpọ̀ di ẹlẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ ni nípa ìgbọ́ràn ènìyàn kan a sọ ènìyàn púpọ̀ di olódodo. Ṣé ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ níbí báyìí? Wọ́n ní nípa ìgbọ́ràn ènìyàn kan ní gbogbo èèyàn fi di ẹlẹ́ṣẹ̀. Ṣùgbọ́n báwo ni àwa ṣe ń rò sí lónìí? Bí ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn ṣe rò sí, bí ọ̀pọ̀lọpọ̀ ojú táwa èèyàn ọ̀pọ̀lọpọ̀ fi wò ni pé nígbà tí mo lọ búyàn ni mo di ẹlẹ́ṣẹ̀, nígbà tí mo parọ́ ni mo di ẹlẹ́ṣẹ̀, nígbà tí mo jalè ni mo di ẹlẹ́ṣẹ̀. No, that is a lie. Irọ́ ni. Ó ní nípa ìgbọ́ràn ẹnìkan ní gbogbo wa ti di ẹlẹ́ṣẹ̀. Ìyẹn ní nípa ìgbọ́ràn Adam. Tí a bá wo inú ìwé Rome kan ṣoyí náà, orí 5 ẹsẹ̀ 12, Rome chapter 5 verse 12, kí ló sọ? Ó ní nítorí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ti tipa ọ̀dọ̀ ènìyàn kan wọ ayé, àti ikú nípa ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ ni ikú sì kọjá sórí ènìyàn gbogbo láti ọ̀dọ̀ ẹni tí gbogbo ènìyàn ti dẹ́ṣẹ̀. Ṣé ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ níbí? Wọ́n ní ní ipasẹ̀ ẹnìkan ṣo ní ẹ̀ṣẹ̀ ti wọ inú ayé. Ó túmọ̀ sí pé nípasẹ̀ Ádámù ni ẹ̀ṣẹ̀ ti wọnú ayé. Ó túmọ̀ sí pé ẹ̀ṣẹ̀ yìí gangan tẹ́lẹ̀ kò sí nínú ayé. Ẹ̀ṣẹ̀ gangan tẹ́lẹ̀ kò sí nínú ayé, ṣùgbọ́n nípasẹ̀ Ádámù ni ẹ̀ṣẹ̀ ti wọnú ayé. Kí n má bàa fa ọ̀rọ̀ mi gùn, kí a má ṣe àwíjiyàn jù. Ṣe rí, bí a bá wò dáadáa, ẹ̀ṣẹ̀ tó wọnú ayé tí Ọlọ́run sọ, òun ni eléyìí. Nínú ọgbà Édẹ́nì, Ọlọ́run sọ fún Ádámù pé ó lè jẹ gbogbo igi tó wà nínú ọgbà, ṣùgbọ́n igi ìmọ̀ rere àti búburú, Ádámù kò gbọdọ̀ jẹ, pé ọjọ́ tó bá jẹ, kíkú ni yóò kú. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Torí ọ̀pọ̀lọpọ̀ ń pera ẹni ẹlẹ́ṣẹ̀ lẹ́nu, ṣùgbọ́n wọn ò mọ nǹkan tí à ń pè ní ẹ̀ṣẹ̀. Tí a bá wo bẹ̀ yẹn, Ọlọ́run sọ fún pé tó bá jẹ, ó máa kú.
Ṣùgbọ́n láì fọ̀rọ̀gbọ́n lè rí pé Sátánì wọnú ọgbà yẹn, ó sọ̀rọ̀ ìdíjì tó wọnú ọgbà yẹn, tó sọ fún wọn pé tẹ́ ẹ bá jẹ, ẹ ò ní kú. Tí Ọlọ́run sọ pé tẹ́ ẹ bá jẹ, ẹ máa kú. Sátánì sọ pé tẹ́ ẹ bá jẹ, ẹ ò ní kú. So wọ́n kọ èrò Ọlọ́run sílẹ̀, wọ́n tẹ́wọ́ gba èrò Sátánì. Èrò Sátánì tí wọ́n tẹ́wọ́ gbà, èrò yẹn gangan ni Ọlọ́run ń pè ní ẹ̀ṣẹ̀ nínú àwa ènìyàn. Báwo ni gbogbo wa ṣe wá di ẹlẹ́ṣẹ̀ nínú Ádámù? Ìdí ni pé Ádámù ni bàbá gbogbo ayé pátápátá. So nínú Ádámù, Ọlọ́run ṣe plan síbẹ̀, ó ṣe program gbogbo wa síbẹ̀ pé nínú Ádámù ní gbogbo àwọn èèyàn tí wọ́n bá máa bí sórí ilẹ̀ ayé ti máa tanràn káàkiri ayé. So ní ìgbà yẹn tí Ádámù wà nínú ọgbà Édẹ́nì, tí Ọlọ́run bá ń wo Ádámù, ó ń wo gbogbo wa nínú ẹ̀. So èrò yẹn tí Ádámù gbà, gbogbo wa náà lájọ tẹ́wọ́ papọ̀ tá a fi gbà á. Ìdí nìyẹn tí Ọlọ́run fi ń pe gbogbo èèyàn ní ẹlẹ́ṣẹ̀. Ọ̀nà tí gbogbo wa gbà di ẹlẹ́ṣẹ̀ nìyẹn. Ṣọ́rọ̀ mi yé yín? Now, ọ̀pọ̀lọpọ̀ lé ní nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wa ń sáré fún. Tí a bá wo ìwé Rome chapter 5 verse 19 yẹn, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ ńbẹ̀. Ó ní nítorí gẹ́gẹ́ bí nípa àìgbọ́ràn ènìyàn kan ènìyàn púpọ̀ di ẹlẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ nípa ìgbọ́ràn ènìyàn kan a sọ ènìyàn púpọ̀ di olódodo. Níbí báyìí, wọ́n sọ pé nípa ìgbọ́ràn ènìyàn kan a sọ ènìyàn púpọ̀ di olódodo. Ó túmọ̀ sí pé kì í ṣe nípasẹ̀ ọwọ́ wa, kì í ṣe nípasẹ̀ iṣẹ́ wa, kì í ṣe nípa ìgbìyànjú wa la fi lè di olódodo. Nínú ìwé Matthew yẹn náà, wọ́n sọ pé Jésù ló máa wá gbà á là kúrò nínú ẹ̀ṣẹ̀ wa. Ó túmọ̀ sí pé kì í ṣe pé àwa la máa ṣiṣẹ́ kan tá a fi máa bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n lẹ́nìí, kí ni gbogbo wa ń ṣe? Kí ni àwọn pásítọ̀ ṣọ́ọ̀ṣì ń kọ́yàn? Àwọn pásítọ̀ ṣọ́ọ̀ṣì ń sọ pé lọ gbààwẹ̀ kó lè rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà. Ìwọ máa gbánu ilé ṣọ́ọ̀ṣì, ìwọ kówó kówó wá, kó wá dá sínú ilé ṣọ́ọ̀ṣì dáadáa. Tó bá ti ṣiṣẹ́ fọ́lọ́run dáadáa, wàá ṣe kí ni? Wàá rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà. Lónìí, fi owó kó lọ fi tọrọ ṣe bára, kó lọ fún àwọn oníbàárà níta, ìgbà yẹn ni wàá rí ìdáríjì ẹ̀ṣẹ̀. Irọ́ ni gbogbo yẹn. Àwọn ní tó bá ti ń hùwà tó dára, wàá rí ìdáríjì ẹ̀ṣẹ̀. Irọ́ ni gbogbo yẹn. Gbogbo yẹn kọ́. Ó dàbí òkú tó fẹ́ dá ara rẹ̀ jí ni. Òkú yẹn ò tí ì gbà pé òun jí. Ní ṣókí, part one lélẹ́yìí, mo fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ mọ̀ pé a jẹ́ ẹlẹ́ṣẹ̀ pátápátá, gbogbo wa, 100%, 100%, 100%, ní ọgọ́rùn kan àti ọgọ́rùn kan ni a fi jẹ́ ẹlẹ́ṣẹ̀ nínú Ádámù. Kì í ṣe nípa àìgbọràn tiwa, ṣùgbọ́n nípasẹ̀ bàbá wa la fi jẹ́ ẹlẹ́ṣẹ̀. Ajogún ẹ̀ṣẹ̀ ni. Now, ohun tí mo wá fẹ́ kó wà lọ́kàn yín pé bẹ́ẹ̀ ṣe jẹ́ ẹlẹ́ṣẹ̀ yẹn, ẹ má ẹ bá rò lọ́kàn yín pé ìwà kan wà, nǹkan wà tẹ́ ẹ lè ṣe tẹ́ ẹ lè fi dá yọra yín kúrò nínú ẹ̀ṣẹ̀. Tó bá jẹ́ pé nǹkan wà tá a lè ṣe tá a lè fi yọra kúrò nínú ẹ̀ṣẹ̀ ni, wọn ò ní sọ pé Jésù ló máa gbà á là kúrò nínú ẹ̀. Ṣé tí mò ń sọ yé yín? Wọn ò ní sọ bẹ́ẹ̀. So ọlá pé kò sí nǹkan táwa lè ṣe tá a fi máa gbà á là kúrò nínú ẹ̀ ló fà náà sọ pé Jésù ló máa wá láti gbà á là kúrò nínú ẹ̀. So ẹ gbà pé ẹ jẹ́ ẹlẹ́ṣẹ̀, ẹ sì gbà pé kò sí nǹkan tẹ́yin lè ṣe tẹ́ fi máa lè bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Nínú part two, ẹ máa gbọ́ nǹkan tẹ́ ẹ máa ṣe tẹ́ fi máa bọ́ nínú ẹ̀ṣẹ̀. Thank you. Títí ọjọ́ mìíràn tá fi máa pàdé, Fágbohùn Abídèmí Michael ní orúkọ mi, tí gbogbo èèyàn mọ̀ sí Missionary Mark Abídèmí. Thank you. Ó dìgbà.
All right, thank you very much, Mr. Michael.
Yes.
How I wish I could speak Yoruba. To be sincere, I don't really understand Yoruba, but I believe those that understand Yoruba, what is it trying to say? What I can hear is Agbalagbo, Agbalagbo, Agbalagbo. So what is it trying to say? What is Mr. Mike trying to say? Please, if you understand, please just drop it on the comment section.
Yeah, I
Or I really want to understand.
Yes, Yes, You, as you, understand Yoruba.
I don't really understand Yoruba. So, for the sake of other people, okay.
Yes, as you too, you said you know understand Yoruba.
Yeah.
Also, me too. I don't even understand English like that. But I will try small to explain what I said in Yoruba. I feel try to explain small to you.
Try, okay.
Yes.
No problem.
I just
Thank you very much. I really appreciate for your time.
Okay.
And I believe Yoruba people, they need Jesus Christ also.
Yes.
Yeah. I believe accessing the kingdom of God, language can never be a barrier.
No.
Yeah, language can never be a barrier.
Yes.
Yeah, there's Bible in Yoruba, there's Bible in English.
Yes.
And thanks so much. I really, really grateful because while preaching, sometimes I encounter some Yoruba people. I cannot speak English, even though you try to speak English with them, they can't really get it. You understand?
Yes.
I'm so much grateful to God for bringing Mr. Michael to us to interpret to our Yoruba people, to those that want to know The revelation of Jesus Christ. Those are Yoruba speakers. So I'm so much grateful. Thank you very much, Mr. Fagbon.
Thank you.
So see you some other time. Thank you very much.
Okay, thank you.